Listen to your star's daily spiritual remedy to enhance luck and positivity today, which is Saturday, February 15, 2025. Kí gbogbo ènìyàn pátá, gbogbo àpapọ̀ ìràwọ̀ pátá, kí wọ́n wá gbọ́ ohun tí ó dára fún wọn láti ṣe bí sàárà lọ́jọ́ tòní, tọ́jọ́ tòní á fi dára, lucky colour yín àtàkókò oríire tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù lọ́jọ́ tòní. Ẹ bá mi share fídíò yìí kó kárí ilé, kó kárí oko. Mo kí Ọlọ́wọ́n bá, mo ṣèbó Olódùmarè, ìbà kọ́dà ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, mo ṣèbà Ọ̀rúnmìlà, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe, mojúbọ ọkùnrin, mojúbọ obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ẹ má gbàgbé láti follow, kí ẹ sì subscribe kẹ́lẹ́ pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ iná tó kọranyan Aries, ẹ̀yin tẹ́ a bí láàrin March 21 sí April 20, ẹ bomi sínú ike kan tàbí kẹ́ mú bottle water, kẹ́ gbé sínú òrùn kó tiẹ̀ lò bí wákàtí bíi 2 nínú òrùn, kórùn pa dáadáa. Lẹ́yìn yẹn, kí ẹ wá gbé, kẹ́ pray sínú rẹ̀ dáadáa, kí ẹ wá mú. Ìyẹn máa bí oore fún yín lọ́jọ́ tòní. Black jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tá bí láàrin April 21 sí May 20, lẹ́nìí, kẹ́ rí dájú pé ẹ fún ẹranko tó ní dúdú àti funfun lára lóúnjẹ lọ́jọ́ tòní. Yẹn máa bí kí ìlera ara yín jí pépé, á sì bí kí oore wọlé lọ́jọ́ tòní pẹ̀lú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 kọjá ìṣẹ́jú 15 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tá a bí láàrin May 21 sí June 21, kẹ́ rí dájú pé ẹ fún àwọn ẹranko ní oúnjẹ, àwọn oúnjẹ ẹyọ bí ọ̀kà bàbà bí ìrẹsì tó jẹ́ oúnjẹ ẹyọ lọ́jọ́ tòní. Ìyẹn máa bí ìdàgbàsókè, á sì bí ìlera ara pípé fún yín. Dark green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 11 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tá a bí láàrin June 22 sí July 22, ẹ rí dájú pé àyíká yín àti ilé yín wà ní ìmọ́tótó. Ìyẹn máa bí ìdùnnú àti ìrọ̀rùn fún yín lọ́jọ́ tòní tí ẹ bá ṣe bẹ́ẹ̀. Cream jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Kí ẹ wá bá wa lọ sí YouTube wa, kẹ́ lọ bá wa subscribe síbẹ̀, ìṣẹ̀dá_spiritual home. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tá a bí láàrin July 23 sí August 22, ẹ mú omi lọ́jọ́ tòní kí ẹ fi wọ́n àwọn koríko àbí irúgbìn tó bá wà láyìíká yín. Ìyẹn á bí ìrọ̀rùn àti ìdàgbàsókè fún yín lọ́jọ́ tòní. Gold jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tá bí láàrin August 23 sí September 23, ẹ gbìyànjú láti ta tíṣà lọ́rẹ lọ́jọ́ tòní tàbí ọmọ kékeré, àwọn ọmọ kéékèèké, ẹ fi nǹkan kan ta wọ́n lọ́rẹ lọ́jọ́ tòní. Kí ẹ ṣe èyí láti inú ọkàn yín wá, ìyẹn á bí ìdùnnú sínú ìgbésí ayé yín lọ́jọ́ tòní. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 8 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tá bí láàrin September 24 sí October 23, lọ́jọ́ tòní, kí ẹ rí dájú pé ẹ mú àtàrí ẹyọ 11, kí ẹ mú dání sínú sórí ọwọ́ yín, kí ẹ ṣàdúrà sí dáadáa, kí ẹ sì dájẹ́. Ìyẹn á bí oore fún yín lónìí. Beige jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tá a bí láàrin October 24 sí November 22, ṣáájú kẹ́ tó kù ńlé, ẹ jẹ ìrèké tàbí kí ẹ lá ṣúgà tàbí oyin tàbí kí ẹ lá nǹkan dídùn èyíkéyìí. Ìyẹn máa ràn yín lọ́wọ́ lọ́jọ́ tòní. Á gbé gbogbo ìròyìn kúrò lọ́kàn yín, á sì jẹ́ káwọn kan rere ṣẹlẹ̀ nígbésí ayé yín lónìí. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Kí.
Kí ẹ má tún gbàgbé láti lọ support wa ní YouTube. Ẹ bá wa subscribe sí YouTube channel wa, Ìṣẹ̀dá_spiritual home. Link ẹ̀ wà lórí péjì wa ń bẹ́ẹ̀, lọ wò lórí bio wa níbẹ̀. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ ọ̀nà àtùpà, Sagittarius, ẹ̀yin tàbí láàrin November 23 sí December 22, láti ríre gbámú dáadáa lónìí, ẹ mix oyin àti mílìkì papọ̀, kí ẹ wá ṣàdúrà sí dáadáa, kí ẹ gbé e mú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ eléruku, Capricorn, ẹ̀yin tàbí láàrin December 23 sí January 19, kí ẹ rí dájú pé ẹ get osùn tí a máa fi ń para, tá a fi ń pojú pe powder báyìí. Osùn wọn máa ń tà lọ́dọ̀ eléwé ọmọ. Kẹ get ẹ̀, kẹ́dà ní ìwọ̀nba sómi tẹ fẹ́ fi wẹ̀, kẹ́ wá fi wẹ̀ pẹ̀lú àdúrà. Ìyẹn máa bí ìrọ̀rùn, á sì bí ìfẹ́ àti ìfọ̀kànbalẹ̀ lọ́jọ́ tòní. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ oníbínú, Aquarius, ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19, lẹ́ni kí ẹ rí dájú pé ẹ fún ẹyẹ lóúnjẹ, ìbàjádìyẹ, ìbàjẹyẹkẹyẹ, ìyẹn máa bí oore àti ìrọ̀rùn fún yín lẹ́ni. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 7 kù ìṣẹ́jú 25 ní àṣálẹ́ sí aago 8 àṣálẹ́ kù ìṣẹ́jú 25 ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tí kìí ru, Pisces, ẹ̀yin tá a bí láàrin February 20 sí March 20, lẹ́ni kí ẹ rí dájú pé ẹ fún àwọn aláìní ní bí nǹkan dídùn bíi sweet, tàbí kẹ́ ẹ fún àwọn ọmọdé ní sweet lọ́jọ́ tòní. Ìyẹn á bí oore fún yín. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Bó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá o. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, kí ẹ má gbàgbé pé Ọlọ́run Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Iye gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.